Mo kí onílé, mo kí àlejò, mo kí tọmọdé, mo kí àgbàlagbà, ọmọdé eléyìí mo kí yín, àgbàlagbà mo kí yín, mo kí oyún inú, mo kí àṣẹ ìdí. Gbogbo ọ̀jọ̀gbọ́n inú ìlú yìí tí ń fọ̀ tó ń jáwé, gbogbo ọ̀jọ̀gbọ́n inú ìlú yìí tí ń fòsì jáwé, gbogbo yín mo kí o, yọ̀yẹ̀ wá kò ní yé ẹ lẹ́ o. Tọ́ ẹ̀yà wá nǹkan kan fìdílé tàbí kan fìdílé nǹkan. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀yẹ ẹ̀jẹ̀ akọ́gbọ́n. Sáyẹ̀nsì àwọn àgbàlagbà rèé, ẹ̀jẹ̀ akọ́gbọ́n. Aṣínà lọ́jà. Àwọn tí bá ń ṣe bísínẹ́sì àbí kọ̀ǹtráktọ̀, àwọn ni iṣẹ́ yìí wúlò fún. Báwo là á ti ṣe ewé ọdán, ewé igi ọdán tó bá wà láàrin ọjà tàbí ládùúgbò tó gbajúmọ̀ tàbí igi ọdán tó wà lágboolé, ẹ bá ń ja ọdán yìí yòówù tí bá jẹ́, ìbá jẹ́ ọdán ìkìní àbí ọdán gidi ni, kó sá ti jẹ́ ewé ọdán. Iṣu kan ń bẹ, iṣu kan ni à ń pè ní iṣu àlọ̀. Àlọ̀, a ní àlọ̀ ló ní ẹ fi mú rere lọ̀ mí. Ewé àgbo, ọ̀mùnú ewé àgbo lọ́pọ̀lọpọ̀, ewé adúróṣùṣù, ewé ọmọ ní gèdègélé, àtọ́jú ẹ̀. Ewé àgbálùmọ̀, àgbálùmọ̀ àtọ́jú ẹ̀. Odidi orí ọ̀fàfà, ẹranko kan ní jẹ́bẹ̀ tá à ń pè ní ọ̀fàfà, àwọn ẹlòmíì á pè ní ọ̀wàwà. Èèpo igi jẹ̀bò pẹ̀lú ọgbọ́n àwọn àgbà. Tá a bá parí gbogbo àwọn nǹkan rẹ̀, tá a ra àwọn nǹkan yòókù sí, tá a parí ẹ̀ tán, ọ̀nà méjì ni. Akọ rẹ̀ ń bẹ, abo rẹ̀ ń bẹ. Tá a bá parí ẹ̀ tán, ọ̀kan jakọ, ìkan jabo. Tá a bá parí iṣẹ́ ìtàn náà, ajere ní wà, ó tọ̀ wọ́n máa bùú ẹ̀. Ọ̀nà kọ̀nà báyìí wọ́n máa rí tiẹ̀ ṣe. Wọ́n á ní ọ̀nà kọ̀nà lómi bá wọnú ajere, ọ̀nà kọ̀nà orí ńlá kọ̀ máa wọ́tọ̀ wá wá. Iṣẹ́ yìí ní agbára o, ó sì dáa. Ṣùgbọ́n Ọlọ́run ọba tó dáyé dọ́run, ó lágbára jù ú lọ. Wọ́n ní dán wò, dán wò lóògùn jẹ́, ìwọ náà dán wò. Ṣùgbọ́n ìwọ tó fẹ́ máa lo àwọn iṣẹ́ báyìí, kọ́kọ́ lo antibiotic Yorùbá. Ìwọ la antibiotic Yorùbá, ẹlòmíì ń bẹ, ọwọ́ ń bẹ lára rẹ̀, ìdè ń bẹ lára ẹlòmíì, àgbàlagbà ń bẹ lòmíì fúnra, ogun ìdílé ń bẹ lòmíì jà, èèwọ̀ lẹlòmíì ń jẹ ní gbogbo nǹkan òfin dámọ́rán. Kọ́kọ́ wádìí gbogbo àwọn nǹkan ẹ̀kọ́, kọ́kọ́ ṣẹ́tù ara rẹ pẹ̀lú gbogbo àwọn ẹ̀kọ́ tó wá lóru àwọn nǹkan báyìí, torí pé owó ńlá ló fi ṣàwọn nǹkan báyìí. Òun lẹlòmíì fi sọ pé òun lo nǹkan ó ṣe ríbíríbí rárá, kọ́kọ́ wádìí ara rẹ ná. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa. Ọdún tuntun tá a fẹ́ wọnú ẹ̀ yìí, gbáre mú lọ́jọ́ jẹ́ o. Ọlọ́run ó jẹ́ agbára ayọ̀ wa mú o. Ẹ̀yin tẹ́ wà nílùú èbó, ẹ ti lọ, ẹ̀ ní bọ̀ bẹ́ẹ̀. Ẹ lọ re, ẹ ríre, ẹ bọ̀ re. Ṣùgbọ́n kéèyàn lọ bẹ́ẹ̀, kọ́ bọ̀ bẹ́ẹ̀, nǹkan burúkú ni o. Ààyè yín lọ lọ, ààyè yín tiretire náà ni ó tún padà bọ̀ wálé. Ẹ gbáyé ṣe rere, ohun rere yóò fọnù ní ayé kálukú. Àwa tá a wá wà lé, àníwà bákan náà bí omi adágún, àníwà bákan náà bí ọkọ̀ tí ò lépo nú, àdára fún wa. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní sí tọ́ta wa. Àyà mú nọ́mbà yẹn mọ́ ọ́dọ̀ +2348032983298. Ẹ jẹ́ wọ́n nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928. Gbogbo àwọn nọ́mbà tẹ́ ẹ pè sí òun rèé. Ṣùgbọ́n ìwọ tó pè mí má torí pé kinní kan ẹ̀fíṣẹ́ kan lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé rẹ̀. Má torí ẹ pè mí o. Ìwọ tó fẹ́ tọ́jú ara rẹ, ìwọ tó fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé rẹ, ìwọ ni o pè mí. Ṣùgbọ́n pé iṣẹ́ kan tẹ́ fi sílẹ̀, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé rẹ̀. Ah, ọ̀rọ̀ ẹnu mi ọ̀dá o. Má wulẹ̀ fi mẹ́sẹ̀gì lẹ̀ fún mi bí tó fi sí ibẹ̀ lọ́ọ́ bá. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin èèyàn mi lórílẹ̀‐èdè Benin káàkiri gbogbo ayé tẹ̀ ń retí mi, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Benin. Ẹ kú ojú lọ́nà, bàbá ọgbọ́n ti dé tán, wọn ò wá mọ́ ní iṣẹ́ ìbẹ̀rẹ̀ ọdún. Gbogbo iṣẹ́ ìbẹ̀rẹ̀ ọdún tẹ̀ ń béèrè, gbogbo ẹ̀ ti wà ńlẹ̀ bámúbámú. Bámúbámú ló ti wà ńlẹ̀, àsìfẹ́ kọ́ pọ̀. Ẹ̀ àfẹ́ kọ́ pọ̀. Wọn bẹ èèyàn tó bá jàǹfààní èèyàn náà ti tó. Bákan náà bá ti kó lórílẹ̀‐èdè Benin, Abidjan ni mò ń lọ, torí àwọn tí wọ́n ń pè wá bẹ̀ náà pé àwọn náà fẹ́ jàǹfààní rẹ̀. Sóde sí Makasi àbòbò ìbẹ̀lọ́dọ̀. Ẹ̀yin tẹ́ tí mo ọ̀dọ́ wa, ẹ máa bọ̀ wá. Ìgbà tí mo wá ní bí oṣù 3 sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ tó wá mi wálé pé ẹ̀yin wá bá mi tẹ ìpadà bá mi tí mo ti lọ, ẹ má bínú, ẹ dákun.
Ẹ dákun, ẹ má bínú. Tí n bá ti wá wá lọ́tẹ̀ yìí, àá rí iná dára wa lóhùn, á sì gbádùn ara wa. Tí wàá lọ lọ́wọ́ ó ṣe kò lè ṣe tọ́ta wa. Ire o, ire kàbìtì.